Ìjà àgbà méjì, Aláàfin gbéná wojú Ọ̀ọ̀ni lórí oyè Ọ̀kanlọ́mọ Oòduà tó fi Dọ̀tun Sànúsí jẹ́. Ọ̀ọ̀ni, Sànúsí àti ọ̀pọ̀ ọmọ Yorùbá wọ́n fèsì. Ẹ káàbọ̀ sí ìkànnì Gbankanbi TV. Ṣé dáadáa lẹ wà lónìí? Bó lójú ọjọ́ ti rí lọ́dọ̀ yín, ṣé ṣẹ́ ń lọ? Ẹ ṣé tẹ̀ǹtẹ̀ títí wà lórí ìkànnì Gbankanbi TV. Etí tẹ fi ń gbọ́ wa kò ní di o. Wọ́n ní pé Ọ̀ọ̀ni fèèyàn kan jẹ olóyè oyè Ọ̀kanlọ́mọ. Aláàfin ní pé kò tọ́ sí Ọ̀ọ̀ni o láti ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó wá fún Ọ̀ọ̀ni ní 48 hours pé kó revoke ẹni tó fi jẹ oyè o, pé kò possible. Ọ̀ọ̀ni náà ti fèsì pé kí ló ń jẹ́ 48 hours? Ta ló ń bá wí? Èmi kọ́ ló ń bá wí o. Kò sí kí ló ń jẹ́ 48 hours kí n dá kí ni padà? Kò sí nǹkan tó jọ. Yàtọ̀ sí ọ̀rọ̀ ìjà àgbà tó ti máa ń wáyé tipẹ́ láàrin Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́, èyí tí ọ̀pọ̀ èèyàn gbàgbọ́ pé kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àmọ́ awuyewuye mìíràn tún ti súyọ ní àná ọjọ́ Ajé láàrin àwọn ọba méjèèjì yìí. Oyè kan ni a gbọ́ pé Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ Ọba Adéyẹyè Ògúnwùsì fi gbajúmọ̀ oníṣòwò Dọ̀tun Sànúsí jẹ, tí a sì tún gbọ́ pé Aláàfin Ọ̀yọ́ Ọba Abímbọ́lá Owóadé fún Ọ̀ọ̀ni ní ọjọ́ 2 láti gba oyè náà padà. Èmi gbọ́ rí. Ẹ jọ̀ọ́, kí ló kan Aláàfin àti ọba Ilé-Ifẹ̀? Ọ̀yọ́ ní Ìbàdàn wà, àbí Ọ̀ṣun ní Ilé-Ifẹ̀ wà? So kí ló jọ pa yín pọ̀ torí kò yé mi. Tó fi èèyàn kan jẹ oyè ńsìn tó wá ń sọ pé ìwọ o, ìwọ o, ò fún lọ́jọ́ 2 o, kó fi dá oyè náà padà. Mi ì gbọ́ rí ṣá. Yàtọ̀ sí pé orúkọ oyè ọ̀hún ń dá àríyànjiyàn sílẹ̀ tí àwọn kan sọ pé Ọ̀kanlọ́mọ ilẹ̀ Yorùbá ni Ọ̀ọ̀ni fi Sànúsí jẹ, tí àwọn míì sì tún ní Ọ̀kanlọ́mọ Oòduà ni. Ohun tó tún fa ẹjọ́ ni àtẹ̀jáde kan tó ti ààfin Ọ̀yọ́ wá lórí oyè náà. Nínú àtẹ̀jáde náà ni tí akọ̀wé ìròyìn Aláàfin Owóadé, Bọ̀dé Dúrójayé fi síta ló ti ní àfojúdi ló jẹ́ fún Ilé-Ifẹ̀ láti dá nìkan fi èèyàn jẹ oyè. Ẹ gbà mí. Tó ní í ṣe pẹ̀lú gbogbo ilẹ̀ Yorùbá, ìyẹn Ọ̀kanlọ́mọ ilẹ̀ Yorùbá. Àtẹ̀jáde náà sọ pé Aláàfin Ọ̀yọ́ nìkan ló lẹ́tọ̀ọ́ láti fi èèyàn jẹ oyè tó bá ti kan ilẹ̀ Yorùbá lápapọ̀. Oríṣiríṣi. Ẹ jọ̀ọ́, nínú ọba Ilé-Ifẹ̀ àti ọba Ọ̀ọ̀ni of Ifẹ̀, ta ló pàtàkì jù? Torí kò Aláàfin yìí, a kì í sọ̀rọ̀ sí orí adé. Fún ìdí èyí, àtẹ̀jáde láti ààfin Ọ̀yọ́ náà pàṣẹ pé kí Ọ̀ọ̀ni gba oyè ọ̀hún padà kíá láàrin ọjọ́ 2. Àtọ̀, á dúró kí ọjọ́ 2 pé. Èyí ló sì fà á tí ọ̀rọ̀ náà fi ń gbilẹ̀ bí iná inú ọyẹ́. Ọ̀pọ̀ èèyàn ń sọ pé kí ló ṣẹlẹ̀ gan-an tí àtẹ̀jáde tí wọ́n ti lo èdè àbùkù bẹ́ẹ̀ fún Ọ̀ọ̀ni yóò fi ti Ọ̀yọ́ wá. Àwọn míì sọ pé Ọ̀yọ́ ń dáná ọ̀tẹ̀ bẹ́ẹ̀ ni torí ó fẹ́ jọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé oyè wo gan-an ni Ọ̀ọ̀ni fi Dọ̀tun Sànúsí jẹ. Kí ni Dọ̀tun Sànúsí fúnra rẹ̀ wí? Lọ́jọ́ Àìkú ọ̀sẹ̀ yìí ni Ọ̀ọ̀ni Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì ó fi olóyè Dọ̀tun Sànúsí jẹ oyè. Àlàyé tó wà nínú oyè náà ni pé Ọ̀kanlọ́mọ Oòduà ni Ọ̀ọ̀ni fi Dọ̀tun jẹ, àbí wọ́n lọ́kànlọ́mọ Oòduà kò ṣe Ọ̀kanlọ́mọ Yorùbá. Tó kí ni wàhálà? Àwọn ìlú tó kù wọn ò pariwo. Àwọn Oǹdó, àwọn Èkìtì, àwọn ò sọ pé kí Ọ̀ọ̀ni ní pé lẹ́yìn ọjọ́ 2 o, kó gba oyè náà padà. Aláàfin náà ni. Aláàfin náà ni. Kì í ṣe Ọ̀kanlọ́mọ ilẹ̀ Yorùbá tí igun Aláàfin Ọ̀yọ́ torí rẹ̀ ní kí wọ́n gba oyè náà padà. Ṣé ti rí báyìí? Gẹ́gẹ́ bí Dọ̀tun Sànúsí fúnra rẹ̀ ṣe kéde lójú òpó ayélujára rẹ̀, ó ní àpọ́nlé ńlá ló jẹ́ fún mi láti kéde pé wọ́n ti fi mí jẹ oyè Ọ̀kanlọ́mọ ilẹ̀ Oòduà láti ọwọ́ Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá 11 àbí 2. Sànúsí tẹ̀síwájú pé níbi ètò kan tí Ọ̀ọ̀nìrìṣà gbé kalẹ̀, ìyẹn ojú òpó ìṣẹ̀ǹbáyé tí wọ́n ṣe lọ́nà ẹ̀rọ ìgbàlódé ni wọ́n ti fi oyè náà dá òun lọ́lá o. Together ni wọ́n pe orúkọ àgbékalẹ̀ náà. Ìlú Ìbàdàn ni ìfilọ́lẹ̀ rẹ̀ sì ti wáyé. Ìwádìí fi hàn pé àjọṣepọ̀ ọlọ́dún pípẹ́ ló wà láàrin Ọ̀ọ̀ni Adéyẹyè Ògúnwùsì àti Dọ̀tun Sànúsí. Ìròyìn sì sọ pé ọdún karùn-ún rèé tí Ọ̀ọ̀ni ti fi oyè náà sórí Dọ̀tun Sànúsí. Wọn kò wulẹ̀ wúyè náà nítorí àrùn kòrónà tó gbòde nígbà náà ni. Lọ́jọ́ Àìkú ọ̀sẹ̀ yìí ni Ọ̀ọ̀ni Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì fi olóyè Dọ̀tun Sànúsí jẹ oyè. Àlàyé tó wà nínú oyè náà ni pé Ọ̀kanlọ́mọ Oòduà ni Ọ̀ọ̀ni fi Dọ̀tun Sànúsí jẹ, kì í ṣe Ọ̀kanlọ́mọ ilẹ̀ Yorùbá tí igun Aláàfin Ọ̀yọ́ torí rẹ̀ ní kí wọ́n gba oyè náà padà, àbí?
Ààfin Ọọ̀ni of Ifẹ̀ dẹ̀ ló máa ń pè ní àrólé Oòduà àbí igbákejì Oòduà, àbí báwo lẹ máa ń sọ. So kí wá ní rògbòdìyàn báyìí? Ẹ́ ó ga o, oríṣiríṣi. Ọ̀pọ̀ ọmọ Yorùbá àwọn ni wọ́n korò ojú sí aáwọ̀ tó wáyé láàrin Aláàfin àti Ọọ̀ni rẹ̀. Ohun kan tí ọ̀pọ̀ èèyàn tún ń kọminú sí nínú ìṣẹ̀lẹ̀ yìí ni pé ṣé Aláàfin Owóadé mọ̀ nípa àtẹ̀jáde onígbèdéke ọjọ́ 2 náà kó tó jáde, tàbí pé ṣé akọ̀wé ìròyìn rẹ̀ ló ń dá iṣẹ́ jẹ́ lọ́wọ́ ara rẹ̀ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí wọ́n ló tàbùkù tó lọ nínú àtẹ̀jáde náà. Ẹ ó rántí pé láìpẹ́ yìí ni Aláàfin Abímbọ́lá Owóadé bá BBC News Yorùbá sọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ tí a ṣe pẹ̀lú ọba náà, tó sì fi dá wa lójú pé òun kò bá ẹnikẹ́ni jà o. Kábíyèsí Owóadé sọ pé ìjà kankan kò sí láàrin òun àti Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì. Ó ní àwọn èèyàn tó fẹ́ fi ìròyìn pawó sápò ara wọn ló fẹ́ dá rúgúdù sílẹ̀ tí wọ́n ń gbé ohun tí kò ṣẹlẹ̀ kiri tọ̀. So ṣá máa ní pé akọ̀ròyìn yẹn ló ń kọ ìkọkúkọ ni. Lára àwọn ọmọ Yorùbá tó ti korò ojú sí ìṣẹ̀lẹ̀ yìí ni Mọ́gàjí ilẹ̀ Ìbàdàn, Olóyè Abbas Olóko. Olóyè Olóko bu ẹnu àtẹ́ lu gbèdéke ọjọ́ 2 tí Aláàfin fún Ọọ̀ni nínú àtẹ̀jáde tó fi síta. As ó wà very disrespectful, very rude fún Aláàfin ni ẹ̀ ń fún Ọọ̀ni of Ifẹ̀ ní ọjọ́ 2 kó gba oyè náà padà. Tí ò bá gbà padà nǹkan, kí lẹ fẹ́ ṣe? Ẹ fẹ́ dájà lẹ̀ torí kò yé mi. Wọ́n ní gbèdéke ọjọ́ 2 yìí ó jẹ́ fífi àbùkù kan àṣà ilẹ̀ Yorùbá tó ti wà lọ́dún pípẹ́ sẹ́yìn. Bákan náà ni ẹnìkan, Ẹlú ọmọ Ẹlú, sọ pé bí wọ́n yóò bá yan èèyàn sípò, ẹni tí yóò máa kọ ìròyìn fún ààfin, ẹni tó ní ìmọ̀ kíkún ló gbọ́dọ̀ jẹ́. Ẹlú ọmọ Ẹlú sọ pé ọ̀rọ̀ ìkìlọ̀ tí ẹni tó ń jẹ́ Bọ̀dé Dúrójayé kọ náà ó ti ní lójú o, kò sì ṣeé ronú rẹ̀ rárá pé èèyàn kan lè lo àwọn ọ̀rọ̀ àlùfàǹsá bẹ́ẹ̀ nítorí pẹ̀lẹ́ ó lákọ ó sì lábo. Ó ní ìfẹ́ ni Ọọ̀ni fi ń hàn sí Ọ̀yọ́ lọ́jọ́ tó ti pẹ́, ṣùgbọ́n ó jọ pé Ọ̀yọ́ kì í dá ìfẹ́ náà padà. Ó fẹ́ jọ bẹ́ẹ̀, èmi náà mo rò bẹ́ẹ̀. Ẹ́ ó dẹ̀ ní pé kò síjà láàrin wọn, kò síjà láàrin ẹ̀. Wọ́n gbé irú gbèdéke bẹ́ẹ̀ yẹn jáde, ó dẹ̀ ní pé ẹ má tẹ̀ jáde o, kò bójú mu o. Ó ga o. It is well. Ẹ̀yin tèmi, kí lẹ rí sí? Ẹ má gbàgbé láti like, láti share àti láti comment. Ẹ ṣé tẹ̀ tẹ́tí sí wa o lórí ìkànnì Gbankanbi TV. Ẹ máa yáṣẹ́. Ó dàbọ̀.